Ẹ káàbọ̀ padà. Ní báyìí, a ti rí pé kí fraction kan tó lè mọ gba rírún, ó gbọ́dọ̀ mọ jẹ́ proper rational expression. Òun náà ni pé degree numerator mi yóò mọ kéré sí degree denominator. Bó wá ní tó bá jẹ́ pé ń tán fún wa pé ká rún sí wẹ́wẹ́ tí ì bá ṣe proper rational expression kọ́, bó la ṣe lè mọ kojú rẹ̀? Nínú ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé àwọn ọ̀nà tá a lè mọ tọ̀. Ẹ mú gègé yín, ẹ jẹ́ á ganu sí i.
Ọ̀jọ̀gbọ́n ní ká ṣe kí ni o, ká gbé léyìí lọ sí partial fraction. Tẹ́ ẹ bá gbàgbé, kí lófin alákọ̀ọ́kọ́? Òfin alákọ̀ọ́kọ́ òun náà ni pé kí ni o, a gbúdọ̀ mọ ní proper rational expression, degree numerator gbúdọ̀ mọ kéré sí degree denominator. Wọn ò gbúdọ̀ jọ jẹ́ kankan náà, kò dẹ̀ sì gbúdọ̀ jù ú lọ. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí eléyìí, kí ni degree numerator? Two ni o, àbí? Kí ni degree? Ẹ mọ́ gbàgbé, degree ni pé kí ni o, highest power tí kí ni o, tí term yẹn raise. X ni expression yìí, term x ló wà tó díẹ̀. Ẹ̀hẹ́n, power eléyìí two ni, power eléyìí one ni, eléyìí zero ni. Á já sí pé highest power yẹn two ni, tí a mọ̀ sí quadratic expression. Two ni degree mi báyìí, two ní náà ni denominator. Ẹ rí i pé ó ti lùfin wa. Ẹ òfin ni pé kí ni o, ìyìn tó wà ní numerator gbọ́dọ̀ kéré sí ìyìn tó wà ní denominator. Ẹ̀hẹ́n, so ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, á já sí pé a ṣe dá padà, á ṣe kí ni o, á fi long division method á fi gé. Tẹ́ bá gbàgbé nínú òfin tá a ti kọ́ sẹ́yìn nínú àwọn factors theorem àti remainders theorem wa, òun náà ni pé p mi yìí, òun ni a máa pè ní dividends o, nọ́mbà tá a fẹ́ divide. Ẹ rí eléyìí, òun náà ní kí ni o, divisor, in tá a fẹ́ divide ẹ̀. In tá a mọ̀ rí, òun náà ní kí ni o, quotient. Kódà quotient tún lè ṣe kí ni o, ó lè fún mi ní remainder. Mo rò bó ti yé mi báwọn sẹ́wọ̀n pé òfin yẹn náà ni. Á já sí pé tí n bá multiply pẹ̀lú, mo lè pé p mi ó jẹ́ quotient tá a mọ̀ sí q times what? Q, q kékeré, tàbí ẹ jẹ́ ń lo nọ́mbà mìíràn fi lè ká pé n bá lo x fi lè no, ẹ mọ̀ ẹ jẹ́ lo a. Á já sí pé lè ó jẹ́ qa plus r, tí q mi jẹ́ kí ni o, q mi jẹ́ quotient, a mi dẹ̀ sì jẹ́ kí ni o, divisor, tí r dẹ̀ sì jẹ́ kí ni o, remainder. Mo rò bó tí a bá wọn, tí r jẹ́ remainder. So ẹ rí i pé a ti kọ́ eléyẹn sẹ́yìn. Ẹ so òun náà ni pé tó bá yẹ kó dàrú, máa lo tó bá ní five divided by three. Ẹ rí i pé mo lè kọ́ gẹ́gẹ́ bí kíni, torí five divided by three yìí, one ni o, remainder two. Ẹ rí i pé mo lè kọ́ tí ó mọ̀ jẹ́ kíni, five is equal to three times one plus two. Ẹ rí i pé kankan náà náà ni. So tá a bá nírú eléyìí náà, bá ṣe mọ̀ ṣe náà nìyẹn, bá ṣe mọ̀ ṣe náà nìyẹn. So a ní kíni, x square plus three x minus 10 divided by x square minus two x minus three. Ó yá, torí pé ó ti lùfin, á lo long division method fún ilé, ó jẹ́ x square plus three x minus 10 x square minus two x minus three. Ó yá, a fẹ́ mọ̀ ṣe o. Ìwà gbàgbé tá a fi mọ̀ ń ṣe, òun náà ní pé alákọ̀ọ́kọ́ àkọ́kọ́ ṣe kí ni o, àkọ́kọ́ divide, àbí? Lẹ́yìn tá a bá divide ńkọ́, a multiply, a subtract. So òun náà là ń pè ní kí ni, DAMSP. So òun náà ní pé àkọ́kọ́ divide, a multiply, a subtract, a wá gbé term tó kún wa. Òun náà ní pé máa x square mélòó máa rí inú x square? One ni o, àbí? Yóò jẹ́ one times x square, x square, one times minus two x minus two x, one times minus three minus three. A wá yọ kó nu ara ẹ̀ pa ti divide, a dẹ̀ ti multiply, ní tó kù nípa subtract. Ó yá, eléyìí pẹ̀lú eléyìí ó jòdò three x minus minus, minus times minus ó jẹ́ plus, á já sí pé ó jẹ́ five x minus 10 plus three, minus times minus plus, plus three ó jẹ́ minus seven. Ẹ rí i pé eléyìí ò lè lọ́nà eléyìí mọ́. Á já sí pé kí leléyìí o, remainder ni o. Tí n bá fẹ́ kọ́ pẹ̀lú tí mo kọ́ lẹ́ẹ̀kan, màá máa ní kí ni, x square plus three x minus 10 over x square minus two x minus three mi yóò mọ̀ jẹ́ kí ni, one plus, ó yá, five x minus seven divided by x square minus two x minus three. Tó bá jẹ́ pé ó dàrú máa lójú, òun náà ni tí n bá ní seven divided by four, ṣe pé seven divided by four mi, kí ló fún mi? Four mi ò ní máa rí inú seven, one àmà ní, kí ló kún lẹ̀? Plus three. So tí mi bá so one remainder three. Á já sí pé mo lè tóun náà kan tí ó máa jẹ́ kí ni, seven over four is equal to four times one, àbí kí n sọ pé one plus.
Mo rò bó ti yé mi báwọn. So ẹ wo eléyìí nísìn, ẹ rí i pé ìta ní lókè ní bí ká ní seven náà ní kẹfì lè mo fẹ́ ká fi ṣàlàyé ẹ̀ kó yé wa ni o. Mo ní seven bí báyìí, mo ní four bí báyìí, àbí ẹ rò pé máa ní four mélòó láàrin inú seven? One, àbí? One times four, four, ó jẹ́ three. Mo rò bó ti yé mi báwọn. Ajá sí pé seven mi, mo lè mọ sọ pé one times four, tàbí kí n sọ pé one plus three over four. So àbí 7 over 4 is equal to one plus three over four. Bẹ́ẹ̀ náà ni 7 over 4 is equal to one plus three over four. Pẹ̀lú àlàyé tí mo ṣe iwájú òun náà ni, tẹ́ bá fẹ́ multiply whole number pẹ̀lú fraction, má wulẹ̀ dáa rẹ̀ láàmú pé òun wá LCM kankan mọ́. Ẹ kàn mú denominator lè gbé four times one, four plus three over four. So di two plus five over eight. Láì dára yín láàmú, yóò mọ̀ jẹ́ kí ni? Eight times two, 16 plus five over eight. Mo bí la fi ní 7 over 4 báyìí. So àlàyé nìyẹn, kọ́ máa rí pé ó dàrú. Ẹ rí i pé tá a bá wà láàkọ́ àti ní whole number o. Mo bó ti yá báwọn. Àdẹ̀sí tún ti ní fraction kejì. Fraction yẹn, ṣé proper ni àbí improper? Proper ni o. Ajásígbà lè tẹ̀síwájú lórí rẹ̀. Ẹ̀ sọ àwọn tẹ̀síwájú lélẹ́yìí: seven minus x, seven s minus five s minus seven divided by x square minus two x minus three. So ti yé wa. Mo láwọn á ṣe kí ni o? Á pín eléyìí sí linear factor méjì. Ṣe é pé quadratic ni, ó lè di linear factor méjì, torí tá a bá ní expression degree two, ajá sí pé two linear factor lámọ̀ ní. Equation degree n, n root ni ó mọ̀ fún wa. So eléyìí máa jẹ́ kí ni? Five s minus seven. Then tá a bá fẹ́ mọ̀ bóyá ó ní linear factor àbí ò ní, ó lè ní factor bẹ́ẹ̀ tó lè mọ̀ jẹ́ linear bẹ́ẹ̀. Tá a bá fẹ́ mọ̀ pé ó jẹ́ linear factor, kí ni mo lámọ̀ ṣe? Á mọ̀ gbé sí kí ni o? Discriminant wa, b square minus four ac. Ọ̀yà, mo dẹ̀ ti mọ̀ pé a mi one ni o, b mi minus two ni o, c mi dẹ̀ sì jẹ́ minus three. Eléyìí ó máa jẹ́ minus two square minus four, one times minus three, àbí? So eléyìí ó jẹ́ four plus 12, eléyìí tó jẹ́ 16. Mo ní tí discriminant wa bá ti fún wa ní perfect square, ajá sí pé a mọ̀ ní linear factor. Bó láṣẹ a mọ̀ ọmọ linear factor yẹn náà? Tá a bá gbàgbé, àwa tá a bá mọ̀ bá ṣe lè ṣe lágbárí, torí eléyìí tá a bá fẹ́ ṣe, ẹ ti mọ̀ pé eléyìí ó máa jẹ́ kí ni? S plus one, s minus three. Bó láṣẹ mọ̀? Mo lẹ́wàá ac yín ó jẹ́ minus three. Nọ́mbà mi ò láà máa multiply, nọ́mbà méjì wo láà máa multiply papọ̀ tí ó mọ̀ fún mi ní kí ni o? Minus three. Tẹ́ pé tí n bá rò wọn papọ̀ náà, yóò mọ̀ fún mi ní kí ni o? Yóò mọ̀ fún mi ní minus two. Ẹ pé tẹ́ bá kíyèsí nínú àwọn factor òǹbejì, àwọn nọ́mbà òǹbejì three, ṣe pé nọ́mbà òǹbejì three náà ni one àti three náà ni. Ẹ̀hìn òun náà ni pé kí ni o? One times three ó fún mi ní three. Ṣé plus one plus three, ṣe pé four ni ó mọ̀ jẹ́, kò lè fún mi ní kí ni? Minus two. Ṣùgbọ́n tí n bá ní kí ni o? Plus one minus three, máa ní minus two. Torí ẹ̀ la fi lélẹ̀ òròbó tí yé mi báwọn. Ọ̀yà, mo ti wá ní fraction. So tí yé mi báwọn, ajá sí pé five s minus seven divided by, ọ̀yà, s plus one s minus three. Mo lè mọ sọ di partial fraction pẹ̀lú òfin tí mo dẹ̀ sọ. Mo ní tẹ́ ẹ bá wo denominator, tó wáyé pé linear factor méjìlá ní, ajá sí pé partial fraction méjì ló di fraction odidi yẹn. Tó ti ń bá wọn, táwọn denominator yóò máa jẹ́ kí ni o? Tí ó máa jẹ́ àwọn linear factor yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀ so mo ní linear factor méjì ní ìsìn. Láì tí dára mi láàmú, mo ti mọ̀ pé partial fraction méjì ni ó dà, táwọn fraction, àwọn denominator rẹ̀ tí ó máa jẹ́ àwọn ilé ìlọ́yọ̀ kọ̀ọ̀kan. Ilé ó máa jẹ́ kí ni? S plus three, s plus one, s minus three. Ẹ wá gbé a, ẹ dẹ̀ gbé b síbí báyìí. Lẹ́yìn rẹ̀, a máa multiply through by what? S plus one, s minus three. Mo bó ti ń bá ọ̀yà, torí pé òun náà ní kí ni? LCM denominator yẹn tí ó máa jẹ́ five s minus seven. Ká máa pẹ́ ń bẹ̀ ń gbọ́ yẹn pa ti ṣe bí àpẹẹrẹ méjì síwájú: s plus one, s minus three, s plus one, s plus one, s minus three plus s plus one, s minus three. Mo bó ti yé mi báwọn. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ dáadáa, méjèèjì yóò gera wọn. Eléyìí yóò gé eléyìí, eléyìí náà sì gé eléyìí. Kí ni mo nílẹ̀? Five s minus seven equals to, ọ̀yà, s minus three plus s plus one. A fẹ́ mọ a àti b. Mo ní tẹ́ bá fẹ́ mọ a, ẹ mọ̀ pa b. Tẹ́ bá fẹ́ mọ b, ẹ mọ̀ pa a. Mo fẹ́ mọ a sì máa pa b. Ajá sí pé máa dájú lé b.
Kí ni a ṣe tí b ó fi kú? Òun náà ni pé ká wá ọ̀nà tẹ́lẹ̀ yóò jẹ́ zero. Tẹ́lẹ̀ bá ti jẹ́ zero, a ti mọ̀ pé zero ẹni tí mo ń kó nọ́mọ́ ti nọ́mbà mìíràn ni, torí tí zero bá ti multiply nọ́mbà mìíràn, òun ló dòdò. Tó ti yé báwọn. Èyí tí mo lè sọ tẹ́lẹ̀ yóò fi di zero náà ni kí n sọ pé put x is equal to minus one. Tàbá mọ̀ bẹ́ẹ̀, mo láti sọ pé x plus one is equal to zero, àbí? Our x ajá sí pé ilé ó jẹ́ five into minus one minus seven is equal to a into minus one minus three plus b into minus one plus one. Ilé ọmọ fún mi ní minus five minus five minus seven, ó jẹ́ minus 12 equals to what? Minus four plus zero, àbí? Minus 12 is equal to minus four a. A mi ó máa jẹ́ kí ni o? Minus 12 over minus four. Eléyìí tá a máa pè ní kí ni? Tá a máa pè ní three. Ìjẹ́ tẹ́lẹ̀ bá ti yé wa, àti mọ a. Bó la ṣe mọ b? Mo lẹ́ tanná sí a náà. Tá a bá fẹ́ mọ b, ajá sí pápá a, kí lẹ lè fi pa a? Òun náà ni pé ká ẹ sọ s yín di kí ni o? S di three. Mo rò bó ti yá bó ṣe jẹ́ three, torí three bá ti wà mí báyìí, three minus three ojú odò, zero times a, òun náà jẹ́ zero. Òun náà máa jẹ́ five times three minus seven is equal to a times three minus three plus b times three plus one. Mo bó ti ń bá 15 minus seven, zero, four b. So yá bó ṣe jẹ́ four b, eléyìí ó máa jẹ́ 12 is equal to four b. B mi ó máa jẹ́ kí ni o? 12 over four, eléyìí tó jẹ́ three, àbí? Ẹ wá padà wá ibi tá à ń ṣe tẹ́lẹ̀. So ti ń bá wọn. So ẹ rí i pé ibi tá a ti wá rè o, ibi tá a ti wá rè o. Kí leléyìí wá dà? So eléyìí wá dà kí ni? So yóò dà b ni. Mo tilẹ̀ ti mọ b mi. So yóò máa jẹ́ kí ni o? Kí ni a wá o? Four, àbí? No, a jẹ́ three, b náà jẹ́ three. Ajá sí pé lẹ́wọ̀n máa jẹ́ three, three over s plus one plus three over s minus three. So ẹ rí i pé òun náà ló ṣe kí ni o? Òun náà ni ó fún wa. Ṣé àti ṣàtìṣe kankan bẹ́ẹ̀? Bí yẹn kò yẹ kó ẹja tún kí ló kọ ẹ ṣe o. Eléyìí jẹ́ minus four five, eléyìí jẹ́ minus five minus seven minus 12, àbí? Minus four, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni. So three àgbà, a jẹ́ three, b ńkọ́? Alọ́ jẹ́ three. 15 minus seven, ah, irọ́, eight lè yọ ọmọ jẹ́ o, eight lè yọ ọmọ jẹ́. Ajá sí pé lè ọmọ jẹ́ two o. B mi two ni o. Ọ̀yà ṣe pé tẹ bá fẹ́ mọ̀ pé ìgbà padà, tẹ bá wá LCM ilé, ẹ̀rí pé ọmọ fún wa lélẹ̀ padà, yóò jẹ́ s plus one s minus three. So ti no yóò jẹ́ three into s minus three plus two into s plus one, yóò jẹ́ three x minus nine plus two s plus two s plus one s minus three. Ẹ pé tẹ bá ṣe lọ, ilé ó jẹ́ five s minus seven over s plus one s minus three. Òun náà lélẹ́yìn. Ṣùgbọ́n kì í ṣe ibi tá a dúró sí nìyẹn o. Ṣe mọ̀ pé nínú ìpín méjì òun la fi mọ̀ yìí? Sótìyé ìyìn tó gbé wá tẹ́lẹ̀ rèé o. Ṣe mọ̀ pé nínú òfin ni pé degree numerator ò gbúdọ̀ ju degree denominator lọ? Degree numerator bíbá yìí tẹ̀sí ti ju kí ni o? Ó ti ju ó bá denominator dọ́gba la fi gbé lọ ọ̀nà báyẹn. Sótìyé ajásí pé tẹ́sí ń sìn náà ni pé kí ni o? Factor dídí wa ní ìsìn. So s square plus three s minus 10 yóò máa fún mi ní kí ni? One plus ọ̀yà kí ni máa lélẹ́yìí jẹ́? Ẹ wá kan tó jẹ́ sí. So kí ni a wa o? A ní a wa jẹ́ four three three over s plus one plus kí ni b mi? Two over s minus three. Ẹ pé kò lè rárá. Bákan náà náà là ń ṣe kí ni? Òun là ń gbà ṣe. Bákan náà là ń ṣe kí ni? Òun là ń gbà ṣe. Ìyìn tó kàn jẹ́ ìyàtọ̀ ń bẹ, òun náà ni pé kí ni o? Tí ó bá ti lè jẹ́ pé degree numerator ó bá ju tàbó dọ́gba pẹ̀lú denominator, ẹ gbé lọ sí kí ni o? Ẹ gbé lọ sí partial, ẹ lo long division method fún, ẹ lo long division method fún. Mi mọ̀ bóyá ó yé wa. Tó ti yé wa, mi mọ̀ bóyá ó yé wa. So bóyá kí n ṣe àpẹẹrẹ kan sí.